Know why we say Ẹ̀là rọ̀ wá, Ẹ̀là rọ̀ wá, Ẹ̀là rọ̀ wá? Let me tell you the story of Ela omo Oyigi. Ifá ní ọ̀tọ̀ọ̀tọ̀tọ̀, ọ̀rọ̀rọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ múmú, lọ́tọ̀lọ́tọ̀ là á folú esunsun sẹ́nu, ohun torí ń torí, ohun torí ń torí, ohun torí torí là fọba mákin lóde ìrànjẹ́, kọ́ba ó lè bá a fohùn ọ̀tọ̀ọ̀tọ̀ tani lọ́rẹ, a dífá fún Oyigi tí ń fomi ojú sògbére tọmọ. Oyigi was looking for a child, but she had no husband. She went to Orunmila to consult Ifa. Ifa told her, "You will give birth." She was so confused, like, how is that possible? She's been trying, she had no husband. You know, someone that does not have husband, you feel like, ah. But Ifa had already spoken. Orunmila prepared what Ifa instructed. He did ẹbọ and all other things. So after some times, Oyigi began to feel changes within herself. And one day, while she was at the farm, the child came. Before the child come, Oyigi started feeling somehow. She looked around, she couldn't find anybody, and the child came miraculously. Ela is the child that came with ease. And later, Ela became a student of Orunmila. And among all the students of Orunmila then, Ela was the most sincere, the most truthful, the most loyal Omawo. So when Orunmila was returning to heaven, he said to the world that whenever you call upon me, call Ela first. That is why we say Ẹ̀là rọ̀ wá, Ẹ̀là rọ̀ wá, Ẹ̀là rọ̀ wá. And I must tell you this, that because there is a misconception about Ela and Jesus. Ela is not Jesus. They do not have anything to do together. Ela omo Oyigi is a sacred figure in Ifa. He is known for purity, for truth, and sincerity to Orunmila. So today we honor his story, his loyalty, and his efforts. Happy Ela Festival. Ẹ̀là rọ̀ wá, Ẹ̀là rọ̀ wá, Ẹ̀là rọ̀ wá. Ela omo Oyigi o, òtítọ́ inú sísọ ló fi dàyò fá. Ọ̀rúnmìlà wá fi wá ṣayò, ayò ọmọ ni ó fi wá ṣe.